Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀rọ Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ̀tún kó dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní àti máa gbóhùn mi. Ẹ̀kúṣẹ̀ ẹ̀kú àtàárọ̀, bọ́ọ̀lù ní ti rí. Àkàndá lóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ẹjẹ́ àṣewọ́pọ̀.
Ẹ̀kẹ́ mo tó ti dé ọmọ adó fọ́ tilé.
Ìdójú ọ̀tá lọ.
Òtítà lè mọ wọ̀lú ọmọ arẹ́rù mẹ́sàn.
Bọ́tà bá ń lọ
Àìrèmọdé ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ mọ wọ̀lú ọmọ yẹ́dọ̀yẹ́dọ̀.
sẹ́bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àkó alákòólà kó lẹ́ẹ̀kan tara ní àìmọye ìgbàlá kó.
Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká gbádùn Yorùbá o.
Ọ̀rọ̀ Russia àti Ukraine.
Ilé tí ọmọ
Russia àti Ukraine.
Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe kó ẹrú tó ilé ti yá o.
Russia àti Ukraine. Russia àti Ukraine. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò rẹ̀ sàn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò ra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní bọ́bá ti ń di lọ́la, àwọn lọ́ọ̀rẹ́ mọ́ kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kò ní Ukraine, àwọn lọ́mọ kó wọn wálé. Ukraine kọ́ ni wọ́n ti kó wọn o, àwọn ìlú àmúlégbè tó wà lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ Ukraine náà ni wọ́n ti máa láǹfààní láti kó wọn wálé.
Ọ̀lẹ sùn kò tètè tají, ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o. Kọ́lẹ̀ tó nà fọwọ́ gbódò.
Gbogbo ayé ti débi iṣẹ́ wọn.
Gbogbo ayé ti débi iṣẹ́ wọn.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò ra sùn. Ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí
Àkàndá, jẹ́ kí n fọlẹ́ ìrántí arìn mi.
ọ̀lẹ o, ọ̀lẹ o.
Ẹrù kan mẹ́ta. Ẹ má lè gbòho kiri, ẹ má wá kò má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ.
Má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o. Ẹ má lè gbòòwò kiri, ẹ má wá kó má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ má dọ̀dẹ̀rẹ̀ mọ́ o, agbẹnusọ ló máa jẹ́ o. Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o.
Kíyàn máa jẹ́ ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho níbikíbi tó bá wà lónìí ilẹ̀ rí.
Ìjọba
Àláfíà Ọlọ́run aláàyè kọ́rọ̀ gbà yí ọ̀ká.
Lè wọ́n pa.
Wọ́n sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àníṣe tó ń tòkú ẹ̀.
Ènìyàn.
Òmìnira ìran Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ìjọba wọlé rẹ̀ lóru.
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Ẹni tẹ́ kó.
Ibi aroko tì sí náà là á fàbọ̀ sí, ńgbọ́lá aroko sì tì sí tọ́yẹ ká fàbọ̀ sí òun náà ní lórí ọ̀rọ̀ Ukraine àti Russia.
Ní kájù sílẹ̀ o. Ẹ má lè.
As at now, ọjọ́ Thursday ni wọ́n attack Ukraine. Níbo ni nǹkan dé dúró lọ́wọ́ báyìí? Ta ni ń win, ta ni ń lose? Ṣé ẹ gbàgbé pé mo sọ̀rọ̀ kan wípé nínú ogun méjèèjì, kò sẹ́ni tó máa win, kò sẹ́ni tó máa lose?
Sẹ́ni tó
Àtẹ̀ntọ́ pàdánù èèyàn kan, àtẹ̀ntọ́ pàdánù méjì, àdánù ni wọ́n jọ pa. Níbẹ̀ láti ní ká preach àlàáfíà wípé káwọn orílẹ̀-èdè àgbáyé kí wọ́n pẹ̀tù sí Putin, kí wọ́n pẹ̀tù sí Russia lọ́kàn, kí wọ́n síwọ́ ogun, kí wọ́n dáwọ́ ogun dúró, kí wọ́n má attack Ukraine mọ́. Náà wá ti bẹ̀rẹ̀ sí ní ka àwọn èèyàn tó kú àti ń ka àwọn èèyàn tó farapa. As at now, lórílẹ̀‐èdè Ukraine, n tá a gbọ́ ni wípé 136 people náà ló ti gbẹ́mìí mì, including 13 children. Àwọn ọmọ kéékèèké 13 náà ní bẹ láàrin wọn. Ilé tó báyàn lọ́kàn jẹ́ jù òun náà ni tọmọ tí wọ́n gbìyànjú láti dù, ọmọ 6 years, ọmọbìnrin ọmọ ọdún 6 péré. Bẹ́ẹ̀ yẹn bá rí bọ́ọ̀ bá tiẹ̀ fẹ́ já mi ojú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá rántí pé abiyamọ ni omi máa jábọ́ lójú rẹ̀. Well, kí ni situation of things? Ta ni win, ta ni lose? Putin àti Russia, could you believe wípé wọ́n mean kínní ọ̀hún dáadáa? Wọ́n mean ẹ̀ gan, wọ́n mean ẹ̀ ju bá a ṣe rò lọ, wọ́n mean ẹ̀ ju bí Ukraine ṣe rò lọ, wọ́n mean ẹ̀ ju bí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n mean ẹ̀ ju bí àwọn Western countries bí wọ́n ṣe lérò, wọ́n mean ẹ̀ ju bí àjọ NATO àbí NATO bí wọ́n ṣe mean ẹ̀ lọ. As at now, Russia ti release 400 missile sórí Ukraine. 400 missile ni wọ́n ti yìn sí Ukraine. Bọ́ ọ bá rí convoy àwọn ọkọ̀ ogun tí ń wọlé sórílẹ̀‐èdè Ukraine, ẹ̀rù ó bà ọ́. Wọ́n tò convoy fún 40 miles, wọ́n tò convoy fún 40 miles, 40 miles. Ọmọ tí mò ń sọ ń pa rẹ̀, ọmọ kẹ́yìn ó tó convoy láti bí Ìbàdàn sílé Ifẹ̀. No be ṣeré-ṣeré, my dear brothers and sisters. Àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́, ká máa fi ràn Ukraine lọ́wọ́, ká dẹ̀ mọ́ pẹ̀tù sí Putin lọ́kàn pé kọ́lọ̀ ń ọ̀rọ̀ lọ́kàn, kọ́lọ̀ ń gbọ́jẹ́ kó change mind ẹ̀. Àwọn ibi tí wọ́n ti ń gbà wọlé sórílẹ̀‐èdè Ukraine ọ̀pọ̀, àwọn ibi tí wọ́n sọ di ojú ìjà gangan.
Ìgbòho hero wa ní akọni tó ń jà fitafita kí Yorùbá.
Àwọn ibì kan wà tí Russia ò tí ì wọlé sí Ukraine dáadáa, wọ́n fi àlàfo bíi 2 miles sílẹ̀, wọ́n dúró sítòsí ibẹ̀.
Ó lè kúrò lóko ẹrú.
Àwọn àjọ àgbáyé wòye pé kí ló fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ṣé ọ̀rẹ́ wọn ni wọ́n kọ́kọ́ tiẹ̀ sọ wípé wọn ò ní gas mọ́, wọn ò dẹ̀ lóúnjẹ mọ́, pé bóyá ìyẹn lè jẹ́ kó tètè rẹ̀ wọ́n.
Ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́.
But trust United States of America, wọ́n gbọ́n pọ̀. Wọ́n ń wò ó wípé kí ni Russia ń ṣe, possibility wà kó jẹ́ wípé ibi tí wọ́n rò pé ogun yẹn máa gbà wọlé tàbí gbàyọ sí wọn kọ́ lọ́ gbàyọ sí wọn. Wọ́n wá ń dúró láti regroup ara wọn, láti re-strategize, láti replan, láti rethink.
Ìgbòho hero wa ni akọni tó ń jà fitafita.
My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, Ọlọ́run ní járógun ní ká máa gbàdúrà. Èmi sọ kinní kan lánàá, mo dẹ̀ tó máa repeat ẹ̀ lónìí pé kórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dágun o. Bí wọ́n bá lè bá wa mú Lai Muhammed tìmọ́lé, kọ́mọ̀sọ àsọ̀rẹ́gẹ kẹnu rẹ̀ ọmọ dòjù.
Ìgbòho máa mẹ́kàn.
Missile kan ń bẹ lọ́wọ́ Russia.
Èrò ọ̀tá
Bọ́ bá balẹ̀, yóò rìn 5 kilometres, yóò bà nǹkan tó wà ní 5 kilometres jẹ́.
Lé ọ lórí.
Kì í ṣe pé yóò bá jẹ́ nìkan o, ó tún ní kẹ́míkà tó máa pollute environment yẹn.
Sóhun tó lè ṣe
Gbogbo tí ń sẹ̀mí ń bẹ̀ pátápátá ni ò ní jáàyè mọ́.
lè wá borí ogun.
Àwọn èèyàn wọ̀nyí ń kó nǹkan ìjà wọ̀nyí sílé, àpètù síra wa lọ́kà, àbéèrè lọ́wọ́ wọn pé kí ni tí wọ́n fẹ́ fi ṣe. Yàwọn pé mo pòwe kan lánàá pé Gbàdàmọ́sí dá mi nú, dá mi sí gbangba, má dá mi nú ẹ̀gún. Ọjọ́ eré lèèyàn lè sọ bẹ́ẹ̀, kì í ṣe lọ́jọ́ ọjà o.
Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú.
Ìkànnì àwọn mínísítà Ukraine ó ní pé àwọn Russia pé wọ́n lo missile kan, missile yẹn wà forbidden. Ìyẹn ni wípé àjọ àgbáyé ti sọ pé kí wọ́n má lo missile yẹn, but wọ́n lò ó sí Ukraine, wọ́n dá orúkọ missile mọ̀.
Kan o. Ìgbòho máa mẹ́kàn.
Níjọ́ tí Ṣàngó bá ń sọ̀rọ̀ ọjà, òkè nìkan ló lè dúró, wọn ò bí igbó dáa láti sọ̀rọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ńgbà táwọn orílẹ̀-èdè bá ń sọ̀rọ̀ nípa ogun jíjà.
Èrò
Sọ́jà tá a níbo ni wọ́n ti training, tó jẹ́ pé the same parade, the same training náà là ń ṣe láti ọjọ́ tá a ti gba independent.
Ọ̀tá ò lè
Afẹ́fẹ́ ara wí àwọn tí wọ́n ń train day by day, day in day out, day in day out,
lé ọ lórí.
tí wọ́n update àwọn nǹkan ìjà ogun wọn lójoojúmọ́. Gbogbo nǹkan tí wọ́n fi jà pátápátá tuntun ni. Tó bá rí train tí wọ́n fi kó mọ́tò nǹkan ìjà ogun wọlé, oh my God, oh my God, oh my God, oh my God, yóò gùn láti Ìwó Road dé tógèètì.
Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o.
Náà èèyàn 136 ló ti pàdánù ẹ̀mí wọn. Meanwhile, 400 míì ló ti farapa yánnayànna.
Omíyalé àbúrò mi ó mà ga. Lẹ́díkẹ́ ìfẹ́ Olúwa ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ wò ó ènìyàn.
Now àwọn western countries wọ́n sanction orílẹ̀-èdè Russia síwájú àti síwájú sí. Wọ́n ti crash economy wọn. Now bẹ́ economy bá crash, kò sọ wípé kò ní dìde padà. Wọ́n ti crash rí tó jẹ́ pé within 2 years economy wọ́n dìde padà. Ṣùgbọ́n tí wọ́n bàjẹ́ kí economy ó tó dìde tàbí kí economy ó tó bàjẹ́, òun ni kí gbogbo àgbáyé ó fojú wò. Lóòótọ́ ó ṣòro láti ṣe. Kò sórílẹ̀-èdè tó fẹ́ bẹ Russia, tó fẹ́ pe Russia. Amẹ́ríkà ni yóò bẹ̀ wọ́n ni, àbí Spain, àbí Italy, àbí Germany. Kò sórílẹ̀-èdè tó fẹ́ pe Russia tó fẹ́ bẹ̀ wọ́n. Ẹni tó lè bẹ̀ wọ́n, àwọn tó lè bẹ̀ wọ́n, àwọn náà lọ́mọ orílẹ̀-èdè Ukraine. But ṣe gbàgbé, kò sí orílẹ̀-èdè, especially president Ukraine, níbi tó bá dé kò ní fẹ́ padà sẹ́yìn. Lóòótọ́ ló ready fún negotiation, lóòótọ́ ló ready fún ìfọ̀rọ̀wérọ̀, fún ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ìfohùnṣọ̀kan, ìdúnadúrà, ìfẹnukò. Ó ṣetán pẹ̀lú president Russia, ó fẹ́ sọ àsọyépọ̀ pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n still kò fẹ́ kó lórí ìntọ́fẹ́. Bákan náà ni president Russia, òun náà ti make it clear wípé n tó ń fẹ́ lélẹ́yìí, lẹ́yìn ẹ̀ kò sí àjọsọyépọ̀ kankan. Ó difficult now.
Every day ni Russia ń kọ́mọ ogun wọlé. Wọ́n ti wọ bíi ìlú bíi mẹ́ta ní Ukraine báyìí tó jẹ́ pé ọmọ ogun Russia ti dó síbẹ̀. And let me tell you this, kò sí orílẹ̀-èdè tó jẹ́ wípé orílẹ̀-èdè yẹn ni wọ́n fi ṣe ibùdó ogun tó máa win láéláé, because whatever tí Russia bá bàjẹ́ ní Ukraine, Ukraine ló ní. Whatever tí ó bá pa tán, iye irúfẹ́ àwọn èèyàn tán bá pàdánù ní Ukraine, Russia lè fara gbá ń bẹ o, ṣùgbọ́n Ukraine òní ló máa dùn jù. Now, ẹ jẹ́ ká fi ojú inú wo àwọn Western countries àti àjọ NATO. Wọn ò tí ì sọ wípé àwọn fẹ́ support Ukraine nínú ogun gangan, pé àbá ń gbébọn, àbá ń ju missile, because orílẹ̀-èdè Amẹ́ríkà gangan wà very very conscious, Western countries wà very very conscious. Why? Ìdí tán fi wà conscious ni wípé missile kankan ò lè wá láti US lọ sí Russia kí Russia má fèsì padà. Kò lè wá láti anywhere kí Russia má fèsì padà. From there, ogun yẹn máa di ogun àgbáyé. Amẹ́ríkà ò fẹ́ kí wọ́n ó di ẹ̀bi rú àwọn wípé àwọn ni rúsídá. Meanwhile, rúsídá ni wọ́n already, because wọ́n ń fún Ukraine ní liver. Ìyẹn ò ń ṣe èébú. And àwọn Western countries, wọ́n fún Ukraine ní liver. Wọ́n ti Ukraine, wọ́n sọ fún wọn pé àwọn máa help wọn pẹ̀lú nǹkan ìjà ogun, pẹ̀lú owó. Ǹjẹ́ wàá mọ nǹkan tí Amẹ́ríkà àti àwọn Western countries, especially 31 countries, wọ́n ní ogun yìí, ká má fọkàn sí wípé ó máa affect àjọ àgbáyé láti rí epo lò nǹkan kan nínú reserve àwọn, ìyẹn àwọn 31 countries yẹn, àwọn máa release 60 million barrels of oil. Àwọn máa release ẹ̀. Now, 30 million barrels ń bẹ̀, United States of America nìkan ló ti máa wá. Now, wípé ok o, ẹ mọ́ káyà sókè wípé ẹ̀ torí pé Russia ni wọ́n lépo ànírèpo lò. Àwọn àjọ àgbáyé yẹn, àwọn 31 countries yẹn, epo tí wọ́n ní nínú reserve wọn, ó jẹ́ 1.5 billion barrels of oil. Now, lóòótọ́ ni wọ́n ó gbé ọwọ́ gbó, ẹ̀yìn rẹ̀ ni ó fi lànà. Ń fọ ọwọ́ gbó, ń fọ ẹ̀yìn, ń fọ ọwọ́ gbó, ẹ̀yìn ẹ̀ ni ó fi máa lànà nínú gbóbi tó ti fẹ́ fẹ̀yàn wọ́gbó, because èyí ò tẹ́tì wọ́gbó, ọmọ fà báyìí ni. Ukraine ní pàṣán kínní ọmọ agbólé lórí, because àwọn tó fẹ́ support wọn, wọ́n fún ọ ní nǹkan ìjà ogun lóòótọ́, wọ́n fún ọ lówó lóòótọ́, ṣùgbọ́n àwọn ọmọ ogun ńkọ́? Gẹ́gẹ́ bí ojú ìwòye United States of America, wọ́n ní like 70% nínú àwọn ọmọ ogun tí Russia kó wá sí Ukraine, wọn wà well trained. Number one nìyẹn. Number two, òun náà ni wípé wọn mọ̀ wípé ojú ìjà làwọn ń lọ. Èmi ọmọ bí wọn ò sí ní mọ̀ pé ojú ìjà làwọn ń lọ ńgbà tán bá kó nǹkan ìjà tẹ̀dẹ̀ sọ pé ó yẹ wá lọ sí Ukraine. Sáwọn ọ̀gbọ́ rédíò ni àbí wọn ò wo tẹlifíṣàn? So èmi ọ̀gbà yẹn gbọ́ wípé wọn mọ̀ pé ojú ìjà ni wọ́n ń lọ, ṣùgbọ́n wọ́n dé àwọn ibì kan, wọ́n dúró, wọ́n ń sẹ́wọ́rọ́, wọ́n ń sẹ́raró. Àwọn Western countries, wọ́n wá ní táwọn ṣàkíyèsí ni wípé wọ́n ti run out of gas and food. Kò dẹ̀ sí ẹni tó fẹ́ jagun láyé tí ò ní jẹun. Èmi ọmọ bí Russia ṣe máa kókù tí wọ́n rán èèyàn lọ sójú ogun tí wọn ò ní fún lóúnjẹ, tí wọn ò ní gbé enough epo dání tí mọ́tò wọn máa rìn. Òótọ́ ni pé Russia ò jìnnà sí Ukraine, but that doesn't mean wípé wọn ò gbọ́dọ̀ múra. Ó yẹ kí wọ́n mọ tí wọ́n fẹ́ mú lára, because lára àwọn fídíò kan, mo wo àwọn fídíò kan táwọn ọmọ ogun Russia tí wọ́n ti wọ eatery, tí wọ́n ti lọ ń jí oúnjẹ kó ń bẹ̀. Ara nǹkan tí ogun máa dá sílẹ̀ lélẹ́yìí. Now, Ukraine resist wọn ní tòótọ́. Àwọn náà sọ pé àwọn ò ní gbà. Wọ́n ń try láti dá wọn padà láwọn ìlú kan. Target ibi tó jẹ́ target Russia, òun náà ni Ukraine capital tí í ṣe Kiev. And again, the second biggest city Ní Ukraine tí wọ́n ń pè ní Kharkiv, àwọn Russian soldiers wọ́n ti wọ Kharkiv náà. Lóòótọ́ ni Ukraine sọ pé àwọn wà in control of Kharkiv, but Ukraine soldiers wọ́n ti dó tì wọ́n lọ́rùn bẹ́ẹ̀. Ohun tí wọ́n fẹ́ ṣe tí àbí Russian soldiers ní tí Russia fẹ́ ṣe ń bẹ̀rẹ̀ ni pé wọ́n fẹ́ encircle wọn, wọ́n fẹ́ yí wọn po. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà wọ Ukraine. Ibi tí ẹ̀rù ti ń ba èmi òun ni wípé kò rọrùn fún Ukraine láti ṣẹ́gun Russia níbi tá a bá dé yìí, because gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ó ti wà nínú ìlú wọn. Àní tó bá rí convoy bí wọ́n ṣe ń kó, bí àwọn ọmọ ogun Russia ṣe ń wọlé sí Ukraine, ẹ̀rù Ọlọ́run máa bà yàn. Kò sẹ́ni tó máa ní lọ́kàn wípé Ukraine lè jàjà ṣẹ́gun, àyàfi tí àjọ NATO tí wọ́n bá support wọn fully and physically. Nǹkan tí Russia ń dúró dè náà nìyẹn. Wọ́n ń wo ẹni tó kọ́kọ́ máa dá sí, wọ́n ń wo àwọn èèyàn tó fẹ́ dá sí. Ẹ má gbàgbé o wípé káàkiri àgbáyé, tá a bá ti mú United States of America, Russia ló tún kù tó tún ní nǹkan ìjà ogun jù. Now, àwọn orílẹ̀-èdè tó ń pè ní NATO yìí, tá a bá kó wọn jọ tí wọ́n jẹ́ 100, aside from United States of America, at least 60, 65 to 70% nínú wọn ló jẹ́ pé tá a bá pa nǹkan ìjà ogun wọn pọ̀, kò tó ti Russia. Russia ò dẹ̀ padà, wọ́n kọ́ ọmọ ogun wá day in, day out ni. Now, wọ́n ibì kan wà tó ń pè ní south tó jẹ́ gúúsù Ukraine, wọ́n pè bẹ̀yẹn ní Kherson. Ibẹ̀ yẹn, àwọn Russia wọ́n ti wọlé síbẹ̀ yẹn. Ibì kan náà wà tí wọ́n pè ní Mariupol, ìyẹn jẹ́ south eastern Ukraine. Russia ti súnmọ́ bẹ̀, wọn ò tí ì wọlé dáadáa, ṣùgbọ́n ibi tí wọ́n wà kò ju bíi 2 miles sí Mariupol yẹn, kò ju 2 miles lọ. From there, àwọn long range missile wà tí wọ́n lè fi attack city yẹn láti ibi tí wọ́n wà láì wọnú Ukraine rárá. Ntí mò ń gbìyànjú àti mú jáde ni wípé Russia ti dó ti Ukraine lọ́rùn. Ukraine ló ṣe run at lost báyìí, to the best of my knowledge. Ìpayà mi ni pé kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ogun tí wọ́n ń jà yìí. Now, ṣé ìgbàgbé wípé orílẹ̀-èdè Ukraine wà láwò kí àwọn ọkùnrin ó jáde nínú ìlú wọn mọ́ from age of 16 to age of 65? Wọ́n jẹ́ kí wọ́n jáde mọ́. Mo mọ̀ báyìí náà ti máa rí fídíò bí táwọn obìnrin àtàwọn ọmọ ti fẹ́ wọ train, tán ti ń wọ train, táwọn bàbá wọn ti ń sunkún, because possibility wà kí wọ́n má rí wọn mọ́. One, níbi tí train ń gbé wọn lọ, ṣé wọ́n nílé ń bẹ̀ tẹ́lẹ̀? Ṣé wọ́n lọ rent ilé ń bẹ̀ ni, àbí wọ́n lọ ra ilé ń bẹ̀, àbí internal displaced camp ni wọ́n lọ tó jẹ́ pé wọ́n kàn kó wọn síbẹ̀? Possibility ń bẹ kí wọ́n má ríra wọn mọ́, àyàfi tọ́lọ́ ń bá tètè ṣẹ́gun kínní, tó bá tètè paná ẹ̀, tó nílé relé, tí kálukú láǹfààní àti padà sínú ilé wọn. Russia wọn ò attack àwọn iléeṣẹ́ ìjọba ní Ukraine nìkan mọ́, wọ́n ti ń attack ibi táwọn civilian wà, ibi táwọn èèyàn ń gbé. So wọ́n attack ibì kan tí wọ́n pè ní kí lórúkọ ẹ̀, Kiev TV station. Wọ́n attack tower wọn, èèyàn bíi mẹ́fà, ok, èèyàn márùn-ún ló kú ń bẹ̀. Kiev yẹn àbí TV tower yẹn, ó ti wà ń bẹ̀ látọdúnmọ́dún. Now, kí ni nǹkan tí mo ń gbìyànjú àti sọ? Òun ni wípé Russia ò sinmi, wọ́n attack Ukraine sí ni. As far as I'm concerned, agbára Ukraine ò lè ká wọn. At the end of the day, n tá ń bẹ̀rù só nǹkan ni yóò padà ṣẹlẹ̀. Òun tá ń bẹ̀rù ni pé bọ́wọ́ Russia bá ti dun Ukraine, Ẹ má gbàgbé, tó bá jẹ́ Russia ló tètè ṣẹ́gun Ukraine, káwọn Western countries àbáwọn NATO kí wọ́n tó dá sí i, ibi téèyàn bá ti jà tó bá ti ṣẹ́gun bẹ̀, Russia ló máa gbàkóso bẹ̀. Ẹ jẹ́ ká dìyẹn sọ́wọ́ left. Kò sí country tó fẹ́ wá lé wọn kó ń bẹ̀ mọ́. Oríṣiríṣi àǹfààní ló wà ní favour Russia. Number one, ara wọn ni Ukraine ti lọ tẹ́lẹ̀, wọ́n jọ wà papọ̀ ni. So tí wọ́n bá ti ìtọ́dẹ̀ wà ní ọkàn Putin ò ní wípé ó fẹ́ pa Zelensky, president Ukraine. Tán bá ti tíkú bá ti mú lórí ogun, ó ti wọ́n ti ṣẹ́gun nìyẹn. Ó ti advice àwọn military Ukraine kan gbàjọba, àwọn yẹn ò lè, wọn ò gbìyànjú ẹ̀. So inú làásìgbò làásìgbò gẹ̀gẹ́, inú wàhálà àti dàrúdàpọ̀ olórílẹ̀‐èdè Ukraine wà. Kò sí nǹkan tí èèyàn gbọ́dọ̀ dunnú sí, kò sí nǹkan tí èèyàn lè fò sókè sí nítorí ẹ̀, because ilé àwọn èèyàn kan ní ń bàjẹ́, ìlú àwọn èèyàn kan ní ń bàjẹ́, àwọn èèyàn kan ní wọ́n ń pàdánù ẹ̀mí wọn, àwọn èèyàn kan ní sọdá aláìnílé lórí, àwọn èèyàn kan ní sọdí alárìnkiri. Ó kéré ọ̀pọ̀, ọmọ ìyá mi ń bẹ ń bẹ, ọmọ ìyá rẹ̀ ń bẹ ń bẹ, because anybody tó bá ti jọ́ ọmọ Yorùbá ní Ukraine, ọmọ ìyá wa ni. Lóòótọ́, àwọn ọmọ Nàìjíríà, Africans wọ́n wà ní Russia. Putin sọ wípé kí wọ́n fọkàn balẹ̀ lé wọn lórí, ààbò tó péye ń bẹ lórí wọn. Now let me tell you, tó bá ń tó stage kan, tógun yẹn ń pọ̀ sí i, táwọn ọmọ ogun ń kéré sí i, àwọn tí kì í sọmọ ogun, ó ti ń ṣẹlẹ̀ ní Ukraine báyìí. Àwọn civilian, wọ́n ti lọ ń gbébọn, wọ́n ti ń kó uniform sọ́jà sí wọn lọ́rùn. Ṣé kò ní káwọn Africans tó wà ní Russia, ṣé wọn ò ní sáré train wọn bí wọ́n ṣe ń yìnbọn, bọ́n ṣe ń defend ara èèyàn, pé ok, ẹ̀yin náà lọ sójú ìjà? So ó ní wípé bọ́ bá dé bójú àmọ́ dé bá mú. Àdúrà tó yẹ kẹ́dà ọmọ gbà ni pé ẹni tí yọ kàn, tí yọ kàn wá, kó lọ́ọ́ má jẹ́ ọkàn wọ́n, because by this time last year, nínú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ lọ evacuate lọ́la yìí tàbí tí wọ́n sì wà lórílẹ̀‐èdè Ukraine tí wọ́n ò tí ì mọ̀nà tí wọ́n gbà dé border kankan, ìkankan nu wọn ò rò pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Possibility wà kárẹ́ ẹni tó wálé ọdún nínú wọn tó padà lọ ní January yóò wà nínú ẹni tí yóò mọ gé kàbámọ̀ jẹ pé ká ló mọ̀ kó ń sì dúró sí Nàìjíríà, kó ń mọ̀ tí ì padà lọ. Àbámọ̀ kí síwájú ọ̀rọ̀ ẹ̀yìn ni máa ń wà. Àtógólé àtógó òde, kò sílẹ̀ tí wọ́n ń pè lógo tó dáa. Kò rí bí yẹn, kò rí bí ẹ̀kọ́ yan gan, kò dàbí àmàlà àti sẹ̀mó. Ẹni tọkàn lọ́mọ̀, Ọlọ́run ní jẹ́ ká burú ọkàn wá. So as far as I'm concerned, àdúrà ní ká máa fi ran Ukraine lọ́wọ́. Àdúrà nìkan ọ̀dẹ̀ tó, ìgbésẹ̀ pẹ̀lú. Tí president wọn bá lè summon courage, kò dẹ̀ lè padà mọ́. Ntí Putin fẹ́